Àlàyé ibi tá a bára wa lórílẹ̀‐èdè yìí ni mo mú wá. Belétí bá létí inú kó dẹtí ni. Ká rọra wá nǹkan fi tilẹ̀ ṣe bùjòkó. Ká dákẹ́ ariwo, àròyé etí ògbéjì, ọ̀rọ̀ àhesọ lásán kọ́ ni bí mo bá ń kọrin. Ìdòwú Adénẹ́kàn ń ọkọrin àbòsí, bó bá ṣe rí gan-an lèmi fi ń sọ̀rọ̀. Ìjọba ń ṣe tiwọn láyè tiwọn, ká mọ́ parọ́, àwọn èèyàn gan-an òṣùwọ̀n. Àti yàyàkuyà jù lórílẹ̀‐èdè yìí, oníkálukú ló ń ṣèjọba àdáadáa. Ẹgbẹ́ eléwédú ń ṣe tiwọn, onígààrí ń ṣèjọba lé aráyé lórí, onírú, aláta, ẹlẹ́ja, ẹlẹ́ran, kálukú ló lẹ́gbẹ́ tiwọn. Ìgbà tó ń jíjẹ́ sẹ́nu òṣèé kù gírí lọ́ra mọ́. Kí la fẹ́ sọ lórí àwọn ohun èròjà ìkọ́lé? Ká tó sọ taṣọ wíwọ̀ àtohun àfiṣẹ̀ṣọ́. Mo délé ìtajà oògùn òyìnbó, àyà mi tún já. Ayé ti sún débi ó súyàn, àyàfi tá a bá tún tanra wa. Ìyàn ò déédéé bá wa lálejò, ọwọ́ ara wa la fi fàyàn lórílẹ̀‐èdè. Tá a bá ń sọ pé ìjọba ò dáa, èyí tí kálukú ń ṣe láyé ara ẹ̀wọ̀n wọ̀nyí ń kọ́. Fífowó sórí ọjà láìro ti nira àti rògbòdìyàn ìlú. Ẹ dájú ẹ ò páyà ọba mímọ́ fúnra yín lẹ́múlé ayé nira. Ìgbà kan ti lọ lásìkò ìgbà kan, ìgbà kan la sì wà yìí. Dájúdájú ń lóye mi gbangba, ìgbà kan tún ń bọ̀. Lásìkò ìgbà mò ń wí bá dé, tokotilé ní ó hàn sí pé gbà mò ń wí ló dé. Ẹni tó ti yóò nílé ṣọ̀rẹ́ àwọn ẹni bí bá ń pa. Oníṣẹ́ ọwọ́, oníṣòwò onílé rójú tajà nígboro, àtòṣìṣẹ́ ìjọba, gbogbo awakọ̀ gan òní rọ́gbọ́n dámọ́. Tó jẹ́ pé gbogbo ẹni tí máa ṣe fàájì káàkiri ilé ọtí gbogbo ní ó tọwọ́ ọmọ bá ṣọ́. Ẹni tí ayé bá rọrùn fún yóò dọ̀tá ẹni ò rọrùn fún. Bí kálukú wa bá ṣojúṣe wa ní òní sí rògbòdìyàn. À ń pariwo ìlú ọ̀dà, àwọn èèyàn kan ń ṣiṣẹ́ kò kàn mí. Ẹ̀wù ìbàjẹ́ wọ́jì lára wa lórílẹ̀‐èdè, a ò fìbí kankan ràn jọba àsìkò yìí lọ́wọ́. Ohun tí mo fẹ́ mẹ́nu bà yìí, kárẹ́ni sọ bóyá ó pilẹ̀ wà nínú àwọn ìwà kan tó bójú mu. Ilé tá a kọ́ tó jẹ́ pé níbẹ̀ gan la ń gbé, àtèyí táwọn abánimójútó lè ń ṣàkóso ẹ̀. Onílé kọ́ ilé tán, ó faná ẹ̀lẹ́ńtíríkì sí, ó faná ẹ̀lẹ́ńtíríkì, ó gbẹ̀rọ ìmọ̀díwọ̀n sí pẹ̀lú. Ẹ̀rọ tá a mọ̀ sí mítà tá a fi ń mòdiwọ̀n oye owó iná tá a bá jẹ. Ẹ̀yìn ìgbà tó nílé kọ́ ilé tán tó ṣohun gbogbo létòlétò tó dúró déédéé, wọ́n tún lọ gbéná gba kọ̀rọ̀ ẹ̀bùrú kówó iná tán jẹ má bàa hàn lójú òṣùwọ̀n. Wọ́n bá dá abẹ́ ẹ fèsì ọ̀rọ̀ kà tó sún síwájú. Ìlú tá a kọwọ́ orí sílẹ̀ tá ò san halẹ̀ gòkè àgbàbí. Omi lẹ́ngbẹ́ wa ló ń bẹ lórí ilẹ̀ lórílẹ̀‐èdè tí ó máa sanwó orí tó yẹ kó san. Ká tún wá kọjá lọ sórí òfin ìrìnnà ìlú ní pópó. Oyè asínwín tí ń wakọ̀ lójú ọ̀nà wa wọ̀nwọ̀nyí ń kọ́. Àwọn tí ń wa bọ́ọ̀sì, wa ọkọ̀ àjàgbé eléjò, ẹ̀wò tún tí wọ́n ń pa lójú pópó wa. Onítaẹsí, ọlọ́kadà dìgbòlugi làwọn jẹ́. Oyè apá tí wọ́n ti kán, ẹsẹ̀ tí wọ́n sì ti bàjẹ́. Bọ́bá jọ bí irọ́, ẹ̀ka lọ ẹ lọ ṣàyẹ̀wò ọ̀rọ̀ ní gómì. Ọ̀pọ̀ awakọ̀ òpófin ìrìnnà mọ́. Onítaẹsí, ọlọ́kadà bàràbòrò làwọn ń kánjú. A kàn ń ṣe bó ṣe wù wá lórílẹ̀‐èdè yìí ṣáá. Bíná bá dá wa dúró lójú ọ̀nà, ẹ wá wo àṣírí àwọn èèyàn wa bí wọ́n ṣe ń jáná lọ kánrin. Ọ̀pọ̀ awakọ̀ ṣàdédé ṣe bẹ́ẹ̀, ìrònú orílẹ̀-èdè yìí ti sọkọ̀ èèyàn di wèrè. Ibi tá a dé dúró àtàyè tá a bára wa lórílẹ̀-èdè gan-an ni ìdààmú fún kó wá. Ńṣe ni ẹja pera wa padà bọ̀ sípò níbi tó gbé bá kan kálukú ni kó tún ṣe. Kágbófinró má dààmú awakọ̀ èrò mọ́ ní pópó, gbogbo ẹ̀ṣọ́ ni kó lọ sí mẹ̀dọ̀ lójú ọ̀nà. Lọ́dúnlọ́dún kí gbogbo ẹni tí ń lo ọkọ̀ ó gbàwé ọkọ̀ bọ̀dún bá tán. Ojúṣe àtẹ̀tọ́ tá a bá ṣe ní ọ̀ràn ìjọba alẹ̀ yìí lọ́wọ́. Gbogbo owó tó yẹ ká san lórí ìwé ìrìnnà ọkọ̀ ni ẹja máa san kó tó di pé ó kẹnu bọ́pọ̀. Ìjọba ò sì ní í ṣe wá bí ò ṣe wù wá tá a bá ti ṣẹ̀tọ́ sójú ọ̀nà tààrà. À ń fẹ́ ohun tó pọ̀ lọ́wọ́ ìjọba, iná tó dúró déédéé, títì tó já gaara, omi ẹ̀rọ ò ṣeé fi sẹ́yìn. Ìjọba ẹ ṣètò omi ẹ̀rọ pẹ̀lú. Gbogbo ọ̀nà ìgbèríko tó ti bàjẹ́ náà ni ẹ ṣàtúnṣe ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ bá ṣe ọ̀nà dọ́nà oko, àwọn àgbẹ̀ á lè kó oúnjẹ wọlé bó ṣe yẹ. Ìlànà ètò ẹ̀kọ́ ṣe kókó láwùjọ wa pẹ̀lú, ẹ bá wa ṣe é kó rọrùn lórílẹ̀‐èdè. Orin tí mo kọ níjẹ̀lò tí mo fi síjọba alẹ̀ yìí létí ń jọ́ sí, ọ̀rọ̀ tí tó sọ ni mo pe àkọlé ẹ̀ fún gbogbo èèyàn tó mòye àtẹni tó lọ́pọlọ pípé nínú wa. Mo ní kí Tinubu bá wa wá nǹkan ṣe lórí ìyà tí ń jẹ́ wá nígboro lọ̀rọ̀ mi dálé lórí. Mo dárúkọ MC Olúọmọ, dárúkọ Wàsíù Àyìndé nínú ọ̀rọ̀ mi, wọn kọrin búkálukú wọn. Àwọn arìndìn èèyàn tí wọn ò màròjinlẹ̀ Yorùbá, wọ́n ní mo wá mo bá, kí ló dé tí mo fi sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí? Wọ́n ní ńṣe ló yẹ kí n sọ̀rọ̀ tó lè gbè lẹ́yìn ìjọba, wọ́n fi mí wéra wọn. Àwọn òpònú nínú olóṣèlú wèrè ọ̀làjú, wọ́n fẹ́ẹ́ fi mí gbókun níwájú èèyàn. Olú ayé Wàsíù ọba orin Àyìndé, MC Olúọmọ Musiliu, àwọn èèyàn tèmi ní àròjinlẹ̀ àtàkíyèsí ni mo pè wọ́n sí ń jọ́sí. Ẹbí wọn nípa EndSARS tó kọjá lọ nígbà kan, dájúdájú ni wọ́n á rohun sọ. Ẹ sì mọ̀rọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè wa, àgàgà ìran Yorùbá, ẹni tí wọ́n bá ti dójúlé, àyàfọ́ba Èdùmàrè ló lè gbarú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀tẹ̀.
Bí mo bá wá jójúlówó ìran Yorùbá gidi, ṣé n ò gbọ́dọ̀ sòdodo ọ̀rọ̀ mọ́ lóhun tẹ́ ẹ fẹ́ nígboro ilẹ̀ yìí? Kábò ohun tá a fẹ́ jẹ́jẹ́ nítorí ohun tá a jẹ lẹ́yìn èèyàn ń fẹ́ ṣá. Ẹ lọ wábi wọ́ sí, n ò sí nínú ẹni tí ń ṣe bàbá rere bàbá sàkiri káyé iṣẹ́ tí mo ní tó jẹ. N ò sì fìgbà kankan lòdì sí gbogbo olówó tí ń fowó ṣojúṣe àtàánú. Ládàá tó ń bẹ fúnrú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà. Àwọn èèyàn kan ń bẹ nígboro, olówó kárí ni ni wọn kì í náwó wọn síbi tọ́pọ̀lọpọ̀ èèyàn ò ní rí. Wọ́n fẹ́ kí gbogbo èèyàn lè máa pariwo wọn níbi tí wọ́n bá náwó sí ní tiwọn. Àwọn kan ń bẹ nínú olówó tí wọ́n fẹ́ràn kí wọ́n sì máa ṣoore ìdákọ́ńkọ́. Dídúpẹ́ lọ́wọ́ wọn gan-an, wọ́n á ní dákun má fore wọn hàn sí èèyàn. Ọba mímọ́ ló lọ́pẹ́ oore. Ibẹ̀ làwọn èèyàn kan sì ti gbàgbọ́ pé bí ò bá sì ti rú wọn ni ẹnìkan ò lè jẹ́ èèyàn. Ẹ ò rí nǹkan burú jáì nígboro tòótọ́. Gbogbo ọjà ló gbówó lórí. Tipá la fi ń rókèlè bọnu ọ̀rọ̀ asọdùn kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ti dá láṣẹ ọkọ ẹ̀ nílé tó bá tán. Ìgbésí ayé ohun ojúrí ẹni ò gbọ́dọ̀ sọ ni wọ́n jọ ń gbé nílé wọn. Àgàgà bọ́kọ ò bá ti mọ bí ìyàwó pé ti rówó ọbẹ̀ tó ṣe ọ̀rọ̀ òha pin. Panṣágà àtòwò nọ̀bì òpilẹ̀ bò mọ́ rárá. Omi lẹ́ngbẹ́ obìnrin wá ń ṣe nọ̀bì kẹ́bí lè róúnjẹ òòjọ́ jẹ lọ́ọ̀dẹ̀. Yé dákun wá gbà wá, Oòduà á tẹ̀wọ̀nràn. Ọmọ Yorùbá ládarí aláṣẹ ìjọba wa, kò sì gbọ́dọ̀ bàjẹ́. Fúlàní ṣèjọba lọ, a ò digun dìpàǹpà kó tó ṣíwọ́. Tolúgbọ́n tarẹ̀sà nílẹ̀ Yorùbá tó ti ṣèlú lọ láyé ìgbà kan, ẹ dákun ẹkún Tinubu lọ́wọ́, aṣíwájú ń bẹ lójú agbami. Gbogbo ọ̀jẹ̀lú alágàbàgebè ìkà ẹ̀dá nínú ìjọba àsìkò yìí tó yí Tinubu ká láká ayé kó bá wa dà wọ́n sí kòtò. Kí ló dé tẹ́ ẹ lóró nú ẹ̀yin ọ̀jẹ̀lú? Ìwà ìmọ̀tara ẹni nìkan àjẹ́ ìwẹ̀yìn lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan kèrèmí kọ́. Ìṣèjọba aṣíwájú Tinubu lórílẹ̀‐èdè yìí, ẹ̀yin gangan làbọ̀dè. Owó tán ní ẹ fi sọ̀lú dẹ̀rọ̀, gbogbo yín lẹ kúkú mọbi tẹ́ ẹ kówó lọ. Àkànṣe ètò ńláńlá tó yẹ káràlú jẹ̀gbádùn ẹ̀ lásìkò tá a wà yìí, ó tọ́ kí gbogbo yín lè ṣàlàyé ọ̀rọ̀. Ṣé gbogbo wa ló rántí gómìnà kan lólú ìpínlẹ̀ Kogi níjọba àná, Yahaya Bello? Òun kó gbogbo owó olú ìpínlẹ̀ ìjọba ọ̀hún, ó ná láwọn ọmọ tiẹ̀ lórí pé kí wọ́n lọ́ọ́ fi kàwé lókè òkun. Ẹ wo bí dúdú ti ń ṣayé ara wọn. Ìjọba àwarawa lórílẹ̀‐èdè yìí wá jọ bí èpè wọn àtẹ̀gùn. Bólórí wa bá dáa, ọ̀pọ̀ nínú ọmọ ẹ̀yìn á jọ bí èdì. Ìjọba òṣèlú dá lọ́pọ̀lọpọ̀ ọ̀nà, àmọ́ ìwà àwarawa wọ̀nyí ń kọ́. Jẹgúdújẹrá la fi ń dáṣà òṣèlú tiwa, a ò bẹ̀rù ọbẹ̀ Èdùmàrè. Ìjọba ò rántí ojúṣe wọn, àwọn èèyàn gan ò ṣẹ̀tọ́ lójú táyé mọ́. Lọ́jọ́ tá a bá ti fi tọ́bẹ̀ Èdùmàrè lékè, ohun gbogbo ayé á kúkú lọ bó ṣe yẹ. Gbígbéraga, ìṣípòlò, ìkówóná àti ìwà jìbìtì á dohun ìlòdì sí tá a bá ti fi tọ́ba àṣẹ̀dá tẹ́lẹ̀ ọ̀rọ̀. Ẹ bẹ̀rù ọba Èdùmàrè, ẹ̀yin òṣèlú orílẹ̀-èdè wa, ẹ̀yin àwòrò ṣàṣà, gbogbo alágbára láàyè kọ̀ọ̀kan àtẹ̀yin ọ̀tọ̀kù. Àwa gan pa tó jọmọ orílẹ̀-èdè, gbogbo wa lọ̀rọ̀ mi ń bá wí. Ká dáa nílé, ká ṣe pẹ̀lẹ́ lẹ́yìn odi, ohun tó yẹ ká bójútó ni. Gbogbo ọ̀rọ̀ ìbàjẹ́ tí wọ́n ti fi yí wa lára lórílẹ̀-èdè gbogbo àgbáyé, ká múra ká wẹ ọ̀rọ̀ ìbàjẹ́ dànù. Ìbẹ̀rù ọba Èdùmàrè kájọ́ mọ́múláyà wa, ẹ̀yin ọmọ aládé ẹ dákun, ẹ̀yin ọ̀gá lẹ́nu iṣẹ́ ìjọba àtọmọ ẹ̀yìn ẹ ṣòótọ́. Káyé fẹnu burúkú pé Nàìjíríà ìlú tó dáa tó ń ṣàn fún wàrà àtoyin lọ́jọ́ tó ti pẹ́ ni. Àwa ọmọ Yorùbá lọ́lọ́pọlọ pípé láàrin ẹ̀yà, ẹni tó bá ń parọ́ tanra rẹ̀ ló kù. Ẹ bẹ̀rù f'Olúwa lábẹ́ ọ̀run, ọba ìfẹ̀yìntì, ọba àjọpè, àrá inú ọ̀run, ọba àtètèkọ́dáyé, amúnínú ọláṣọlá, ọba àwídájú òkodoro, túnidá túnirọ, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣè gbámú, orílẹ̀-èdè yìí dọ́wọ́ rẹ ọba ògbìgbì òrìrì. A kì í ṣe é mọ̀ bí wọ́n bá bí yín pé ta lọ́kọrin ewì kílẹ̀ yín ìbá wíná. Ìdòwú Adénákan lèmi jẹ́, olúwo àtẹ̀fíníwọlé ẹ̀dú, òpùrọ́ ni mí, agbẹ́dẹ́gbẹ́yọ̀ ọba nínú akọrin, ewì music ambassador ní tilé toko Nàìjíríà.